Yá, ẹ̀yin olólùfẹ́ mi, awuyewuye kan ló tún lọ lórí social media báyìí o, lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí náà ni, lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ṣe bí èmi kúkú ti sọ pé tí náà bá tán lásọ, ẹ̀jẹ̀ ìtàn lè kànnà. Tí a bá ti rí justice for Mohbad gbà, àní dákẹ́, kódà àní relent. Àwọn kan ló jáde lórí social media, èmi dẹ̀ mọ̀ wọ́n, mo mọ̀ wípé àwọn anti-justice ni, àwọn anti-justice tí wọ́n ń pín 10,000, 20,000 fún owó ẹ̀kọ́, owó àkàrà kan lọ́ máa da social media o. Àwọn náà ń ṣiṣẹ́ yẹn. Ọ̀rọ̀ lórí Yomi Fabiyi yà, òun mo ní kí sáré wá fi tó ẹ̀yin olólùfẹ́ mi létí. Mi ò mọ̀ bóyá ẹ̀yin kan ti gbọ́, bóyá ẹ̀ tí gbọ́, but fún àǹfààní àwọn tí mo mọ̀ wípé ó ṣeé ṣe kán má ẹ̀ tí gbọ́ lórí awuyewuye tó ń lọ lórí Yomi Fabiyi. Àwọn kan jáde sórí social media, wọ́n ní Yomi Fabiyi sá lọ, wọ́n ní ọ̀dádá ikú ẹ̀dá, wọ́n ló dá lẹ́tàn, ó wá sá lọ. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, kí ni Yomi Fabiyi dá sílẹ̀? Ìbéèrè ni o. Ẹ jọ, kí ni Yomi Fabiyi dá sílẹ̀ tẹ́ ní ó dá lẹ́tàn, ó wá sá lọ? Ẹ jẹ́ ká jọ wá bára wa sọ. Yomi Fabiyi tẹ́ ń pariwo ẹ̀ pé ó dálẹ̀, ó sá lọ yìí, ẹ má gbàgbé wípé late hour ni Yomi Fabiyi ṣẹ̀ṣẹ̀ join ní Justice for Mohbad. Yomi Fabiyi yóò bá wọn bẹ̀rẹ̀ Justice for Mohbad. Wọ́n ti ń fa Justice for Mohbad lọ, ó ti ń gbóná, ó ti ń yerukuru kí Yomi Fabiyi tó dá sí. And the moment tí Yomi Fabiyi tó dá sí, ẹ̀yin náà rí iṣẹ́ takuntakun tó ṣe, ẹ rí ìgbìyànjú ẹ̀, ẹ rí gbogbo làálàá ẹ̀, ibi tọ́pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì ò lè dé, Yomi Fabiyi débẹ̀. Ibi tí CCTV camera tó store sí, control box, tọ́pọ̀lọpọ̀ ẹlòmíì ò lè dé, Yomi Fabiyi débẹ̀. Ó gather àwọn evidence jọ do olóhùn ti hand over àwọn kan fún àwọn ọlọ́pàá, òun dẹ̀ tún ṣe keep àwọn kan fún ara òun torí ọjọ́ iwájú, which is tó wà òkè bẹ́ẹ̀. Ṣé bí torí àṣírí tí Yomi Fabiyi ti rí, òun ni wọ́n ṣe fẹ́ gbẹ̀mí ẹ̀. Àwọn àgbàdẹ̀ bọ̀, wọ́n ní ológun tó bá mọ̀jà tí ò bá mọ̀sá, irú wọn máa ń bógun lọ ni. Òun náà fi wá sọ pé mọ̀jà mọ̀sá là ń mọ ìyá akíkanjú lójú ogun, torí wa akíkanjú tó bá mọ̀jà tó ò dẹ̀ mọ́ báyẹn ń rí fa sẹ́yìn díẹ̀, irú wọn máa ń bá ogun lọ ni. Gbogbo àṣírí tó wà lọ́wọ́ Yomi Fabiyi, òun ni àwọn ọ̀tá Justice for Mohbad tí wọ́n rí pé, ah, bọ́gbẹ́ ní ìṣe ń bá lọ yìí, ó máa tú àṣírí àwọn síta, àfikún àwọn mú kó lójú ọ̀nà. Bàbá oníbàbà, ọmọ ọlọ́mọ lọ́wọ́ àwọn òbí ẹ̀, nígbà tó dẹ̀ rẹ̀ ní tara lólobó pé ọ̀gbẹ́ni níbi tó wà yẹn, yẹra kó ń bẹ̀ já kó ń lù, wọ́n ti wá fẹ́ tẹ̀lé ẹ̀. Ṣé bó ṣe wá fẹ̀yìn rìn yẹn tó lọ fara pamọ́ fúngbà díẹ̀ yẹn, ṣé ó ti wá di ẹ̀ṣẹ̀ fún yín? Torí mo rántí pé nígbà tó fi escape yẹn náà, àwọn kan tún sọ pé wáì tó ṣe sá. Tó bá yẹ pé bàbá tiẹ̀ òun ni Yomi Fabiyi, tó bá yẹ pé ẹ̀gbọ́n tiẹ̀ òun ni Yomi Fabiyi, tó bá yẹ pé bọ́ọ̀dà ẹ̀, uncle ẹ̀ òun ni Yomi Fabiyi, tó handle case bẹ́ẹ̀ yẹn, tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ẹ má gbàgbé o, kò ń ṣe Mohbad nìkan ni Yomi ń jà fún o. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́, kẹ́ ẹ gbọ́, kò ń ṣe Mohbad nìkan òun ni Yomi ń jà fún. Ó ń jà fún èmi, ó ń jà fún wọ, ó ń jà fún generation ẹ tó ń bọ̀, ó ń jà fún generation tèmi náà tó ń bọ̀, ó ń jà fún generation gbogbo Naija tó ń bọ̀. Tí ò bá yé yín, get it into your skull, gbogbo ẹ̀yin anti-justice. Ṣé nǹkan tó wá dùn mí jù òun ni pé àgbàlagbà ò wá pọ̀ nínú ẹ̀yin anti-justice yẹn. Ẹ̀yin youth, ẹ̀yin youth náà ni, ẹ̀yin youth òun náà ni, ẹ̀yin náà lẹ pọ̀ nínú àwọn anti-justice yìí. Ṣé ẹ rí i pé ọjọ́ ọ̀la yín òun lẹ̀ ń bàjẹ́? Ọjọ́ ọ̀la àwọn ọmọ yín tó tún ń bọ̀ òun lẹ̀ ń bàjẹ́.
Àwọn bàbá títí wa, wọ́n ti fail wa. Àwọn bàbá wa, wọ́n fail wa láti gba justice fún wa nígbà tó yẹ kán gbà. Òun lẹ́yìn ọmọ kan náà tó ń ra wọlé yìí. Òun lẹ́yìn ọmọ kan tó ń ra wọlé yìí. Tá a bá nírú Yomi Fabiyi yìí bíi 20, irú Very Dark Man bíi 50, kí gbogbo wọn combine together, ṣé kò sẹ́ni tó lè ṣerú iṣẹ́ tí VDM ń ṣe ni? Ṣé kò sẹ́ni tó lè ṣerú iṣẹ́ tí Yomi Fabiyi ń ṣe ni? Ẹ ṣe bí nǹkan tó ń sá fún náà lélẹ́yìí pé because àwa Yorùbá kò sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣoore fún wọn, ìbí náà máa fi sú yín gbẹ̀yìn. Ẹ̀yin lórí fẹ́mi ẹ̀jọ̀, ṣe rí ọ̀rọ̀ yìí, ó ń ká mi lára gan nígbà tí mò ń gbọ́ táwọn anti-justice yẹn tó ń ṣẹnu yànkanyànkan pé Yomi Fabiyi ti sá lọ, ó dálẹ̀ tán, ó wá sá lọ. Inú dẹ̀ ń run mí, inú dẹ̀ ń bí mi. Àwọn kan tún sọ pé kò yẹ kó sá lọ. Òun yẹ pé tó bá yẹ kí bàbá tiẹ̀ ni, àbẹ́gbọ́n ẹ, àbọ̀ ń ku ẹ ló handle case bẹ́ẹ̀ yẹn, tó wá fẹ́ gbẹ̀mí ẹ̀, ní kó dúró, ní kó dúró. Tó bá gbẹ̀mí ẹ̀ náà, ẹ̀yin the same person yìí náà lè máa sọ wípé, ah, ó dẹ̀ rí kú tó ń bọ̀, kò dẹ̀ lè sá fún un. Ṣé kò lè sá lọ ni? Ó tún sá tó ń sìn, ẹ̀ tún sọ pé ó sá lọ, ẹ̀ tún sọ pé ó ṣe sá. Ẹni ló fẹ́ mi, ẹjọ́ mo bẹ̀ yín ni, ẹ bá mi share fídíò yìí. Ẹ jẹ́ bá mi share fídíò yìí kó circulate, kó tiẹ̀ lè dọ́dọ̀ àwọn wèrè anti-justice yìí. Kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ẹ bá mi subscribe. Share subscription kò jẹ́wọ́, ọ̀fẹ́ ni. Ẹ jọ̀ọ́, ọ̀fẹ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Iná ò ní tọ́wọ́ yín, ọwọ́ yóò ní kọ́sàlẹ̀ àpò. Ẹ mà ní rí òun gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ṣé wàá rẹ́yìn tẹ́ ti subscribe náà, mo mọ̀ pé ṣe máa subscribe. Ẹ mo wá gbàládùn àfẹ́yìn náà. Gbogbo nǹkan tó mí nínú nǹkan yín, Ọlọ́run bò ní fọwọ́ bànújẹ́ kan. Ẹni títí ẹ̀ ti bàjẹ́ kò mà ní yálé sọ̀dẹ̀ yín o láti wá bàtí yín jẹ́. Ẹ òkè òkè òun lọ́wọ́ yín máa máa lọ. Ṣé rí ọ̀rọ̀ Yomi Fabiyi, ó ń dùn mí. Ọlọ́run, congratulations to Very Dark Man. Mo sì ń bọ̀ lórí yẹn. Part two fídíò yìí based on Very Dark Man ni. Congratulations to Very Dark Man in advance before the video come out. Inú mi dùn bí mo ṣe rí ogunlọ́gọ̀ àwọn èèyàn tó jẹ́ àwọn youth tí wọ́n support yẹ. Who is Baba Falana? Ṣe ti rí bọ́lọ́hún ṣe máa ń ṣiṣẹ́? Ṣe rí bọ́lọ́hún dójú ti máa yẹn ní àwọn tá a gbójúlé, ní àwọn tá a fẹ̀yìntì, tá a rò pé wọ́n máa gbà wá sílẹ̀ nínú oko ẹrú tí àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó kó wá sí? Àwọn tá a gbójúlé, tí a fẹ̀yìntì, àṣà àwọn náà wà ní ìdìbàjẹ́, àwọn náà wà ní ìdìbàjẹ́. Bobrisky ti escape sí, ọmọ bàbá Falana náà fast agbọ́pẹ́yẹ náà ti escape sí. Mo sì ń bọ́ lórí yẹn. Let's go to Yomi Fabiyi first. So Yomi Fabiyi ti wá jáde, òun náà ti wá sọ̀rọ̀ síta ń sìn. Ó ní ẹ̀rù òbodò, ẹni tó máa wọnú odò òun lẹ̀rù ń bà o. Ó ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé òun sá lọ, òun ò sá lọ síbi kankan o. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, half body òun lòun fi ń ṣiṣẹ́ fún justice for Mohbad. Ó ní nísìnyí, ó ní full body òun, full body òun lòun fẹ́ kó sínú justice for Mohbad báyìí. Ṣe ti wá rí? Ṣe tó ti wá gbọ́? Ẹ̀yin anti justice, gbogbo ìlérí yín, gbogbo agbára yín lórí justice yìí, Ọlọ́run máa bàjẹ́ lágbára Èdùmàrè. Àṣẹ ọ̀run máa bàjẹ́, àwọn ogun ọ̀run máa bàjẹ́. Gbogbo plan yín lórí justice for Mohbad pé àní rí gbà, Ọlọ́run ọ̀gọ̀run, Ọlọ́run tó dá ayé àtọ̀run, á bà gbogbo agbára yín jẹ́, á bà gbogbo ọ̀nà yín jẹ́, á bà gbogbo ète yín jẹ́ lágbára Ọlọ́run. Ṣẹlẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdí ọ̀rọ̀ yìí, ẹ máa jẹ́nu ìyà yẹn, ọmọ yẹn á jẹ́nu ẹ̀, ìrandíran yẹn á jẹ́nu ẹ̀. Ṣẹ́rí n ta máa ń sọ nìyẹn o, nǹkan tá a máa ń sọ nìyẹn o. A ó bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní dé ìran kẹrin. Ṣe rí pé ẹ̀yin lẹ̀ ń dá ẹ̀ṣẹ̀ ń sìn? Ẹ rí pé ègún yẹn ti ń lọ sórí àwọn ọmọ yín. Ẹ ohun tó bá ṣe lénìí, ohun tó bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Wàláì tàláì, ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Ẹ ṣe rere káyé lè yẹ yín. Ẹ ṣe rere kẹ́yìn náà sọ pé nígbà tí tèmi, nǹkan tí mo ṣe leléyìí. Ẹ ṣe rere. Ah, ah, Ó ga o, ó ga o, ó ga fún àwọn youth kan ní Naija, ó ga fún àwọn youth òpònú kan ní Naija. Ṣé ẹ rò pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ ò ní kó ẹ̀san ẹni? Ẹ máa kẹ́sàn ẹ. Àwọn ọmọ yín gan ajẹ́núyà yẹn. Ṣó wá yẹ kẹ́ ẹ wá dá ẹ̀ṣẹ̀ lẹ̀ fáwọn ọmọ yín, àwọn innocent children tó ń bọ̀? Ṣó yẹ kẹ́ ẹ máa gbin èbùkálẹ̀ fún wọn? Because tẹ́ ẹ bá tí ẹ bá gbàgbé, àbí tí ẹ bá rò pé bóyá gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ máa lọ scot free, irọ́ ni o. I'm telling you, irọ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lọ́wọ́ sínú kínní yìí, ó yẹ kẹ́ ẹ tètè lọ pe àró àti ọ̀dọ̀fínú yín, kẹ́ ẹ tètè yí padà. Àìyípadà, ah, tọ́lọ́hún bá dé, tọ́lọ́hún bá dé, tọ́lọ́hún bá dé, ayayaya o. Ok, ẹ jẹ́ kí n tún yàbàrà díẹ̀ síbi tí ọ̀rọ̀ Very Dark Man. Ẹ wo bí gbogbo àwọn lọ́ọ̀yà yẹn, gbogbo bí bàbá Fálànà gbogbo ṣe tó ṣe gbogbo ètò tó gbé lọ sí kóòtù, tó ṣe gbá, tó ṣàwọ pẹ̀lú pé a rí evidence. Ẹ wo bọ́n ṣe manipulate gbogbo ọ̀rọ̀ yẹn. Wọ́n invite wọn sí House of Assembly, Very Dark Man lọ, gbogbo àwọn tó kù wọn ò lọ, wọn ò rí nǹkan kan ṣe fún wọn. Mo dé mọ̀ pé tó bá yẹ pé Very Dark Man ní ò lọ ni, wọ́n á ti gbé, wọ́n á lọ fojú di ìjọba. Ẹ wá wò nígbà tó lọ́hún fẹ́ gbé ògo fún ọ̀lẹ́ Very Dark Man, ẹ wo bọ́lọ́hún ṣe ní kó win ní case àná yẹn. Ẹ wo bọ́lọ́hún ṣe ní kó win ní case àná yẹn. Mo sì ń bọ̀ lórí ẹ o, ó kàn ń gbé mi nínú kí n kàn tó sáré fi ṣe example fún yín ni o. Ẹ tún wá wò nígbà tó lọ́hún tó máa wá dé effort ẹ̀ ládé. Who is Very Dark Man for being recognized in US President Donald Trump? Ṣe rí bọ́lọ́hún ṣe ń ṣiṣẹ́? Tẹ́ ẹ bá lérò pé gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, the whole world ò rí yín. Ìwọ tó ṣe dáadáa, wọ́n rí ẹ. Ìwọ tó ṣe burúkú, wọ́n rí ẹ. Ẹ wo the whole Nigeria, the whole Nigeria, Donald Trump kò mention orúkọ ẹni méjì, mẹ́ta, mẹ́rin, márùn nínú àwọn governor, nínú àwọn president, nínú àwọn senate. Ó wá jẹ́ common Very Dark Man, bloody civilian. Ẹ wo bí Donald Trump ṣe recognize ẹ. Ẹ má ti jẹ́ kí n já yín sí, mò ń bọ̀. Ó ṣeé ṣe kẹ́yìn gan náà ti wo fídíò yẹn, ó dẹ̀ ṣeé ṣe kẹ́ ẹ má ti wò, mò ń bọ̀. So kí ni nǹkan tí mo fẹ́ fàyọ lórí ọ̀rọ̀ Yomi Fabiyi? Yomi Fabiyi yóò sá o. Ó sọ pé òun padà bọ̀ in full force, òun padà bọ̀ in full force. Tí n bá sọ pé in full force, ó yẹ kẹ́yìn náà ti mọ ìtumọ̀ in full force yẹn. Yomi Fabiyi sọ, ó ní fighting for justice of Mohbad, ó ní inú ẹ̀jẹ̀ òun ló wà. Ó ní human right fighting, ó ní inú ẹ̀jẹ̀ òun ló wà. Ó ní okay, for example, ó ní tó bá yẹ pé ẹ rò pé iṣẹ́ orí ìtàgé lòun ń ṣe, ó ní kí ló dé tí àwọn Jídé Kòsọ́kọ́ tí wọn ò dá sí, àwọn ọ̀gá Bello wọn ò dá sí, àwọn top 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 àgbà òṣèré bí Ògògó, Yínká Quadri, Fẹ́mi Adébáyọ̀, Ọdúnládé Adékọ́lá, gbogbo àwọn bẹ́ẹ̀, Bísí Ìbídàpọ̀ Bẹ́, Madam Ṣajẹ, ìdíjẹ́, gbogbo àwọn wọn ò dá sí. Why Yomi Fabiyi? Kẹ́ ẹ bá lè mọ̀ pé inú ẹ̀jẹ̀ ló wà. Ó ní tóun bá ti rí pé wọ́n ti fẹ́ yànyàn kan jẹ, ó ní problem ẹni yẹn máa ń di problem òun ni. Mo dẹ̀ rántí pé mánu Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn náà sọ bẹ́ẹ̀. Ó ní tó bá ti gbẹ́jọ́ wá sọ́dọ̀ òun, ó ní problem tiẹ̀ ó ti di tòun. Bó ti ṣe yẹ kókó máa rí náà nìyẹn. Yomi Fabiyi ṣe bí youth ni, ó ń jà fún mi, ó ń jà fún wọ, gbogbo wa ló jọ ń jà fún. Ẹ̀yin youth kan wá gádà ara yín jọ, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yànkanyànkan, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ bu ẹnu àtẹ́lù. Ṣẹ́rí gbogbo ẹnu tẹ́ ẹ fi ń bu ẹnu àtẹ́lù yẹn, ẹ sì máa fi gbolẹ̀. Wàláì tàláì, tọ́lọ́run bá sọ pé òun dé, Ọlọ́run bá tẹ̀ ń wò yẹn, ọba adákẹ́dájọ́ ni. Ó dákẹ́ báyìí, ó ń wo gbogbo wa. Ìwọ tó ṣe eré, ó ń wẹ̀. Ìwọ tó tún ṣe ìdàkejì, ó ń wẹ̀. Òṣùwọ̀n oníkálukú ó máa wọ̀n fún òun. Òun ò ń ṣe president, kò ń ṣe governor, kò ń ṣe senate, kò bá yín gba bribe. Ọba adákẹ́dájọ́ ni, á wọ̀n fún ẹ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ. Ọlọ́run ó máa wọ̀n fún ẹ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ tásìkò bá tó. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ògbàládùn àfún gbogbo yín. Ah, Àjálù tápá yín ò ní ká, tó máa mú ẹ̀mí yín lọ, tó máa dẹ́mi yín légbodò, kò ní jẹ́ kó wọ ọ̀dẹ̀dẹ̀ yín lágbára Èdùmàrè. Mo gbàládùá ní gbogbo yín, ẹ̀ṣàmì àdúrà. Àjálù ó kéré ó tóbi, tó máa pa yín lára, tó máa mẹ́mí yín lọ, àbí tó máa dagbólé yín láàmú, kò ní ṣẹlẹ̀ sí yín lágbára Èdùmàrè. Mo wo service Chief of Army Staff láàárọ̀ yìí. Ẹ wo bí gbogbo àwọn olórí ṣe tò síbẹ̀ yẹn. Ẹni tó ní kó wá give sermon bẹ́ẹ̀, tó yẹ kó lo opportunity yẹn kó fàyà gbogbo wọn ní ọ̀rọ̀, ẹ wo bó ṣe ń give sermon bí gbàtà bá sọ pé wọ́n wà ní Jerusalem, tí wọ́n ń gbádùn, tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀. Problem dẹ̀ wà ní Naija. Ṣe bẹ́ẹ̀ ni tó kú, ṣe bí under youth náà la ṣe máa kà sí, torí lọ́dọ̀ wọn, ìyá àti bàbá ẹ̀, ọmọ ló sì jẹ́ sí wọn. Ẹ wo bí ìyá ẹ̀ ṣe ń sunkún. Mi ò fi kú yọ, gbogbo àná la máa lọ o. Ṣe bó wà láyé nígbà tí ọ̀rọ̀ justice for Mohbad tí ó ṣẹlẹ̀, òun náà dá sí, òun náà dá sí. Bóyá tó bẹ́ẹ̀ kó bá dá sí ni, bóyá Ọlọ́run ò bá gbé kíní ẹ̀ kó lórí ẹ̀, àwọn ẹni bí yẹn tó ń ṣe ṣùtá fún yẹn, bóyá wọn ò ní rí iṣẹ́ wọn pé Ọlọ́run máa ń wọkàn, àwọn ẹ̀dá la máa ń wojú, Ọlọ́run ọkàn ló ń wò. Bóyá tó lọ́run bá rí i pé òun náà ó jà fún wọn yóò tún pé irọ́, kò yẹ kí kíní rí bẹ́ẹ̀, kíní kan, kíní kan, kíní kan, bóyá Ọlọ́run bá gbé kíní yẹn fò lórí ẹ̀, who know? But òun náà ò dá sí. Ọ̀gá ọlọ́pàá wọn ò dá sí, wọ́n fọwọ́ bo gbogbo ẹ̀ mọ́lẹ̀. Lẹ́yìn òun sì tálámọ̀ tó tún kàn kí wọ́n má bàa máa ṣẹlẹ̀ mọ́. Ṣé bẹ́ẹ̀ tó rí yẹn náà sí, wọ́n gbẹ̀mí Mohbad, wọ́n gbẹ̀mí máa yẹn náà ni. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, wọ́n gbẹ̀mí òun náà ni. Ìjọ òun la tó fẹ́ dẹ́kun ìwà àbàjẹ́ yìí ní Naija, ká máa gbẹ̀mí ara wa nítorí ìdí kan àbí kejì? Níjọ́ òun la tó fẹ́ dẹ́kun yìí? Tálámọ̀ tó tún máa kàn. Bóyá wọ́n tó ń wò mí yìí ni àbúrò ní kẹ́nìkan gbogbo wa lágbára Èdùmàrè. Àbúrò kéré ó tóbi, kò ní kẹ́nìkan kó wa, but kó máa wá ṣẹlẹ̀ mọ́. Ẹ jẹ́ kí gbogbo wa dìde. Ẹ má máa jẹ́ ká máa bu ẹnu àtẹ́ lu àwọn tó bá ń ṣiṣẹ́ takuntakun. Ẹ má máa jẹ́ ká máa bu ẹnu àtẹ́ lù wọ́n. Ẹ ṣe kọ́ ẹ lólùfẹ́ mi, a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Yomi Fabiyi. Gbogbo ẹ̀yin tẹ̀sán sọkúsọ, Yomi Fabiyi yóò sá lọ o, kò sá lọ o. Mọ̀jàmọ̀sá là ń mọ̀jà kíkanjú lójú ogun. Akin tó bá mọ̀jà tí ó bá mọ̀sá, irú wọn máa ń bógun lọ ni. Yomi ò dẹ̀ ní bógun lọ lágbára Èdùmàrè. Ó ti bẹ̀rẹ̀ justice for Mohbad, ó dẹ̀ máa gba justice for Mohbad lójú ẹ̀mí gbogbo yín, ó máa gbà. Ẹ ṣé gan lólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí kó go viral, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ Ilé Global TV. Ẹ lórí ọ̀rọ̀ Yomi Fabiyi, àní rí jù báyìí lọ. Mo tún padà bọ̀, part two lórí ọ̀rọ̀ VDM is on the way. I'm coming back. Ire o.